لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Alíyùsùn International Travel and Tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Alíyùsùn International Travel and Tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá. Ticketing and reservation, consultancy services. Destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
Hello everyone, ẹ kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Alhaji Taye Currency, Ọ̀kànlọ́mọ nìbàdàn, Àpèsè One. Nípa awuyewuye tí ó ń lọ ní orí ayélujára, orí íńtánẹ́ẹ̀tì ní ẹnujọ́ mẹ́ta yìí, mo kí ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ fẹ́ràn Fuji, especially Pasuma fans club, Taye Currency fans club, ẹ̀yin olólùfẹ́ Fuji general. Ẹlòmíì tó bá sì yàn gbọ́, ẹ má bínú o. I'm very sorry, I'm very sorry for what happened, right? Because èèyàn máa ń sọ nǹkan bí tó yẹ pé ibi táwọn èèyàn máa gbé lọ ó máa yàtọ̀. Gẹ́gẹ́ bó ṣe yé mi, orin ilé mi kọ. So ẹlòmíì lẹ ti yí máa wá lọ́wọ́ pé mò ń bú Pasuma, mò ń bú Pasuma ni. Mi ò rò bí Peter ti rí pé mo ti bú Pasuma. Ó wà ọ̀gá mi ní Paso Arábàmbí Àpèsì, ọ̀gá ńlá Fuji, nǹkan kan náà ni wá. So ẹ má yà, mo bẹ̀ yín. Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá mi ni. Àwọn gan ń wò wá, wọ́n rí wa pé Taye Currency, I'm loyal person to Alhaji Wasiu Alabi Pasuma, tí àwọn gan dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Tó bá dàbí pé bóyá ọmọdé ò mọ orí jẹ kó má ra lọ, ọ̀gá ńlá, I'm very sorry. Ọ̀gá wa kò ní bàjẹ́, àgbà máa ń gbà náà ni. So mo dẹ̀ tún kí àwọn bàbá wa látòrí Alhaji Kollington Àyìnlá fún àkíyèsí, bàbá wa Alhaji Arábàmbí Máyégún, gbogbo Yorùbá general, K1 the Ultimate, fún àkíyèsí tí wọ́n pè wá sí, àti president onífújì Alhaji SK Sensation. Ọlọ́run àjẹkẹ́pẹ́ fún wa, ẹ̀ní dàgbàyà gẹ́gẹ́ bí ó ṣe ń lọ. Ẹ̀yin tí Pasuma fans club, I'm very sorry. Ẹ̀yin tí Taye Currency, one love. Gbogbo onífújì, ìdí fújì kò ní ṣe kí ni, kò ní bàjẹ́. Alhaji Ṣẹ̀fí Àlàó, ẹ má bínú, ẹ mọ̀ pé àjọ ọmọ oko brother mi, ẹ má bínú. One love.